For female farmers in Oyo State, under the umbrella of Smallholder Women Farmers of Nigeria (SWOFON), climate change has become a compelling challenge. The effects of climate change as a result of the sudden stop in rainfall in 2020 has brought poor harvests for many of them. The temperature, which usually ranges between 26 centigrade to 31 centigrade, rose to as high as 36 centigrade during those periods. Maria Ajiboye is a female farmer who specializes in cultivation of yam and cassava in Surulere Local Government Area of Lagos State. She is one of the farmers that suffered losses during the periods of climate change. She expressed her frustration towards the government at all levels for lack of support.
Ǹjẹ́ ẹ lè sọ wípé èrè tí ẹ̀ ń rí ó tó tàtẹ̀yìnwá?
Èrè oko tá à ń rí ní àtọdún 5 sísìn wa, tá a bá dá ní ìdá mẹ́ta, àkódà méjì.
Ǹjẹ́ pàtó ní ọdún tó kọjá tí àrùn COVID tó gbáyé kan yẹn, ǹjẹ́ ó affect yín ní ọ̀nà kan tàbí òmíràn bí?
Ó affect wa. Ìgbà tá a dáko kalẹ̀ tó, nígbà wọ́n sọ pé COVID-19 ń ṣiṣẹ́ o, olúkálùkù dúró sí ibùgbé rẹ̀ ni, a lè lọ ibì kankan débi pé a ṣiṣẹ́. Àwọn ọmọ tó yẹ kí wọ́n wá ràn wá lọ́wọ́ gan, olúkálùkù wà ní ibùgbé rẹ̀ ni, wọ́n lè sún mọ́ wa pé tọ́ olúkálùkù ó wà níbi tí ó wà.
Ilẹ̀ tẹ́ fi ń dá oko ẹ ló tó bí ékà mélòó?
15.
Bá ṣé ilẹ̀ bí ni àbí ilẹ̀ tí ẹ yá lò?
A yá lò ní.
Bí èló lẹ̀ ń san lórí ékà kan ní ọdún?
Ní orí ékà kan lọ́dún, a máa ń san bíi 2,000.
Sarah Ogunbile is a palm tree farmer and a palm oil producer at Biro Village in Orire Local Government Area of Oyo State. She told the ICIR that in her 15 years of farming, the weather condition has never been this bad.
Bí borehole mélòó lẹ nílò láti lè ran iṣẹ́ yìí lọ́wọ́?
Bíi márùn. Ẹyọ kan tí ń bẹ lọ́dọ̀ wa, tá a bá jájájájájá gan, kò tiẹ̀ ní í ṣe. Ìgbà mi kò tiẹ̀ ṣiṣẹ́, kò tiẹ̀ wúlò, a ti pọ̀ ju omi lọ. Ṣùgbọ́n tá a bá rí bí borehole bíi márùn tí wọ́n bá fi ṣèrànlọ́wọ́ fún wa, á rí i pé gbogbo epo tí a náà yóò mọ tètè yọrí, kò sínú pé yóò mọ waste. Tó bá ti lè pẹ́ ńlẹ̀, ẹ gbọ́ àwọn epo tá a máa jẹ tí máa ń rùn, àwọn èyí tá a bá ti rómi sè ní gbogbo àwọn àdúgbò ń bí bàbá ti rómi sè bí wọ́n ṣe máa ń rùn nù. Ṣùgbọ́n èyí tá a bá rómi mú pápá báyìí, ẹ sì bọ́ yíyan fi òróró ṣe ọbẹ̀ ni. Ẹ̀rọ ẹyọ kan náà la ní nínú ìlú.
Ní gbogbo ìlú yìí?
Ní gbogbo ìlú yìí, ẹ̀rọ ẹyọ kan náà ni. Tó bá ti lè bàjẹ́, ó parí nù. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹsẹ̀ la fi ń gún báyìí, táwọn fẹsẹ̀ fọ́ ọmọ ilẹ̀ lẹ̀ báyìí. Nígbà yàrá ń lo odó tá à ń fodó gún báyìí. Ṣùgbọ́n nígbà tó náà fẹ́ nìkan lórí ọ̀fẹ́ ló gbé ẹ̀rọ wá. Ṣùgbọ́n tẹ́lẹ̀ wọn bá ti lè yọwọ́ báyìí, ẹ̀yìn náà bàjẹ́ nù. Ṣùgbọ́n àwọn fẹ́ràn lọ́wọ́ kó sẹ̀rọ àtomi látọ̀dọ̀ àwọn ìjọba kí wọ́n ṣàánú wa níbi irọ́ àdúgbò rọ̀.
Ẹ ní oko ọ̀pẹ tí ẹ ti ń kọ ẹyìn bí ékà mélòó?
Ah, ó tó bí éka 4.
Sarah says their plea to the Oyo State Ministry of Agriculture through their representatives in the local government council in Ogbomoso was not fruitful.
Ǹjẹ́ báwo lẹ ṣe ń ṣe ìtọ́jú oko yẹn? Báwo lẹ ṣe ń rí owó tẹ fi ń tọ́jú ẹ̀?
Owó síìpù ń gbà mí.
Owó cooperative.
A sì ń gba mọ́sùnlé. Èyí lówó gbọ́múlé ńlá ń tà. Torí tí wọ́n bá kọ yẹn, a máa kọ bí ẹyin 20,000, 30,000 ní ẹ̀kọ́ ẹ̀kan. Èyí tó bá kéré jù là ń kọ 15,000 táwọn ọlọ́pàá ń gbà lọ́wọ́ wa. Táwọn ń béèrè ìrànlọ́wọ́ lẹ́wákàtí àkókò pé kíjọba ràn wá lọ́wọ́ níbi tí wọ́n ń gbowó sí, kí wọ́n jẹ́ kówó dọ́dọ̀ àwọn àgbẹ̀ náà lóko.
Women farmers were in dire need of government support, especially in the area of transportation and irrigation.
Small room, as you see it, is meant for brooding. Yes, I can bring day old and brood them in 3 weeks before I transfer them to another place. And the place is lying waste too because there is no money that to brood chickens. And the place is not really looking conducive. It's not decent. If you bring day old, they will end up dying here. So there is no money. That is the reason why I stopped brooding broilers.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè.
A rí owó já ẹ̀gẹ́. Nítorí pé nígbà kan ẹ̀gẹ́ ọ̀tà, ṣùgbọ́n ní ìsìn ẹ̀gẹ́ gbé pẹ́ẹ́lí. Ìkóríta tó sì gbé pẹ́ẹ́lí, a ò rí owó láti fi lè já ẹ̀gẹ́ láti lè máa fi bá iṣẹ́ lọ. Ọkọ̀ kékeré By foot. Ọkọ̀ ní ńlá 150.
Ẹ máa ń tó mélòó tẹ́ máa ń ṣiṣẹ́ nígbà tí iṣẹ́ bá wà ńlẹ̀ tẹ́gẹ̀ẹ́ wà dáadáa?
A tó bí èèyàn 15 torí ìsọ̀rí ìsọ̀rí ni. Ó wà níbí, ó tún wà níbẹ̀. Agbada ọ̀kan tó wà nísàlẹ̀, ìsọ̀rí ìsọ̀rí ni a pín ara wa.
Ṣùgbọ́n lákòókò yìí kò sí ẹ̀gẹ́.
Ṣùgbọ́n lákòókò yìí ẹ̀gẹ́ ń bẹ, kò sí owó tá a fi já.
Ǹjẹ́ ní àkókò kan tàbí òmíràn, ǹjẹ́ ẹ ti gbọ́ pé bóyá ìjọba ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n ń ṣe nǹkan tó jọ mọ́ iṣẹ́ àgbẹ̀ àti ohun tẹ́nu ń jẹ?
A gbọ́, kò dọ́dọ̀ tiwa.
So ẹ kàn ń gbọ́ lásán ni?
A gbọ́ lásán ni. Kódà àwọn míì ń pè wá tí wọ́n ó gbà dá ẹgbẹ́ sílẹ̀ pé ẹsẹ̀ yìí wọ́n mówó wá, wọ́n nǹkan oríṣiríṣi báyìí ó wúlò fún yín bíi kẹ́míkà, bíi àdá, gbogbo etí ojú wa báyìí àti etí wa láfi gbọ́ gbà ní fojú rí. Ibi tí wọ́n ti sọ fún wa tá a ti kóra wa jọ, tá a ti jọ darapọ̀ mọ́ wọn láti ṣèpàdé, ibẹ̀ náà la ti rí.
Kí wá ní ìpè tí ẹ̀ ń pè fún ìjọba láti jẹ́ kí owó ìrànlọ́wọ́ kó máa dé ọ̀dọ̀ àwọn tó ń ṣe iṣẹ́ àgbẹ̀ àti àwọn nǹkan tẹ́nu ń jẹ?
Ìpè tá à ń pè fún ìjọba ni pé kí wọ́n ràn wá lọ́wọ́. Tí wọ́n bá ràn wá lọ́wọ́, tí wọ́n ń fún wa lówó, á rí ẹ̀gẹ́ já, á rí àwọn nǹkan máa jẹ. Ṣùgbọ́n kò sí owó, kò jẹ́ kí á rí ibi ṣe àwọn nǹkan wọ̀nyí ló mú kí ẹ̀gẹ́ ká máa wò níran arẹ́gẹ́ gbàrówó tá fi já.
However, contrary to claims by the female farmers that they were being neglected both by the federal and state governments, the Oyo State government claimed that it prioritized agriculture. Governor Seyi Makinde has described agriculture as a vital pillar upon which economic growth by his administration stands. A total of 4.43% of the budget was allocated to the agricultural sector, he said. We remain determined to utilize agriculture to drive our economy. We are implementing policies that will transform farming activities, increase production and improve the quality of food crops, livestock exports and industrial crops through the application of modern technology, he said. However, no emphasis was laid on addressing the problem of climate change, particularly on irrigation systems, to help solve the challenges of shortage of rainfall. Meanwhile, the special advisor to Governor Seyi Makinde on agribusiness, Debo Akande, said the resources available to combat climate change by the Nigerian government were not sufficient. Even at that, he said, the government was doing its best to combat climate change. For us in Oyo State, this has been said on a number of occasions. Our approach is to do the public, private and development partnership, and one of our core development partners is the International Institute of Tropical Agriculture, IITA, which guided us through adopting what we call climate change approach in all our processes that we engage in the state, he said. I can understand if the smallholder farmers say that because with what happened last year, they became disappointed. But the state has started supporting the smallholder farmers. We have a project called Oyo N-Care, which is a World Bank supported project that is earmarked to support a specific number of farmers within the state. We launched that project at Ibarapa and Igboora just last week, he said.